Hello everyone, welcome to Toyeen Talks, and thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Hello everyone, welcome to Toyeen Talks, and thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó wá mi à Ṣẹpẹtẹrì wá mi wá. Ẹ̀yà ọ̀yà, mo ti sọ fún yín, péèjì eléyìí láti máa ṣe. Ó yẹ bá mi ṣí ẹ, ẹ bá mi ṣí ẹ. Ó wá mi wá, kò wọ pátá. Ó wá mi à Ṣẹpẹtẹrì wá mi wá, kò wọ ṣòkòtò, láì mọ̀ pé rọ́bà báǹdì òbò ẹ ti já. Ìpápátí ẹpọ̀n wá mi wá, kò wọ pátá. Today's topic is, can we leave Ṣẹpẹtẹrì and Ẹnu Ìṣó or we should continue? So I am here with some materials. You don't understand? I love you too. Ayi anyawa lemi that. Oh, mo sún ṣẹwà kan. Rọba báǹdì òbó ti já o, Ayọ̀bá mi. Rọba báǹdì òbó ti já. Today's topic is, shall we continue or we should let go? So I will bring some materials to show you what this Awayemáṣerere Ṣẹpẹtẹrì has been doing and the reason why we will not quit on Ẹnu Ìṣó and Ṣẹpẹtẹrì. Shey you understand? We have a lot of materials. You know me, I can stage show for years doing educative show, but this Ṣẹpẹtẹrì, Ìpápátẹ Ẹkùn and Ẹnu Ìṣó, we must use them for scapegoat so that Ṣẹpẹtẹrì will be forced to go and get a job. Ẹnu Ìṣó too will be forced to go and get a job. We must sanitize our community. We must sanitize what? We must sanitize what? We must. Ṣínà, kí lorúkọ ẹ? Mi ò rí ẹ o. Kí lorúkọ bọ̀bọ̀ yìí lẹ́ẹ̀kan? Ẹ tó win ẹ, kí lorúkọ ẹ wa lẹ́ẹ̀kan? Give away wa. Sodiq Ṣínà, Sodiq Ṣínà, Victoria Sata, God bless you. Gbogbo ọwọ́ tí ò ní gbọ́mọ sí, ó yẹ ẹ̀rì sí ẹ, ẹ̀rì sí ẹ, ẹ̀rì sí ẹ, ẹ̀rì sí ẹ, ẹ̀rì sí ẹ. Ṣẹpẹtẹrì, you don buy market. Ẹ like lace tó wà lọ́rùn mi. Ẹ kí lọmọdé mi mọ̀? Ọjọ́ tí n bá wọ party lọ, tí n bá wọṣọ yìí lọ party, mi gbọ́dọ̀ gbọ́ na this lace you dey wear every day. Ọjọ́ ẹni máa surprise ẹ̀ fún ẹ, o ò ní jẹun. Ṣẹpẹtẹrì, ọjọ́ tó bá ti mọ price lace ọrùn mi, ò ní jẹun sitin, o ò ní sùn. Ọjọ́ ẹ tún ni rọba báǹdì òbò ẹ máa jápọ̀ mọ́ fúrọ̀. Mo sì gbogbo àwọn aṣọ tẹrí tí mò ń wọ̀ yìí, Ṣẹpẹtẹrì, mind no Ayọ̀bá mi, Ṣẹpẹtẹrì, mind no go, e no go touch ground. Ajé, ajé, ajé. Ẹ máa bá mi reshare new page wa yẹn lélẹ̀, Lizzy Anjorin 2, Lizzy Anjorin 2. Òun lélẹ̀, òun lélẹ̀, òun lélẹ̀. Ẹ rí, mò ń reshare ní back to back, back to back to back to back. Now, quick one, mo fẹ́ sáré fi nǹkan kan hàn yín. Ẹ jẹ́ ká dórí aṣọ tí mo gbé jáde. Eléyìí ò fi bẹ́ẹ̀ wọ́n o, aṣọ eléyìí ò fi bẹ́ẹ̀ wọ́n. I have this in six colours. I have it in purple, tí purple ẹ bá wà. Then ó ní sister mi kan, ẹ jẹ́ n sáré pè wọ́n bóyá wọ́n ti join mi. Oh, thank you, Edirin Candy, how are you? Edirin Candy, how are you? As a woman, you must know how to knack apako good cloth. Knack apako. If you wear this blue sweet lace to party, they will collect they will collect me from Are. They will collect me from Are, abi? The clothes fine pieces. I get one heartless gele. Make I, if say I wan wear this kind cloth go party. This cloth no dey again o. This cloth no dey again. But I get something similar, something beautiful. And this one is on high side. This one is on high side. This one is on very, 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 very high side. But I have, fún mi ní gèlè blue yẹn. If say I wan wear this one go party, fún mi ní gèlè blue tó wà bẹ́ẹ̀. Mò ń bọ̀ o.
Kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ ṣe nǹkan kan lẹ́ẹ̀kọ́kẹ́. Sister mi, mo fẹ́ béèrè bóyá wọ́n ti join wa. Wo third ní second row yẹn, o ti rí third yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́mọ̀ yẹn. Ó yá, ẹ má tẹ aṣọ ẹ mọ́lẹ̀, gbáṣọ ẹ kúrò orí ẹ pé ó yá, sáré yọ wá. Ẹ rí iṣẹ́, ẹ rí iṣẹ́, ẹ rí iṣẹ́. Yeah. Má fi nǹkan kan hàn mí, bá mi yọ. Ó wá mi wá, kò wọ pátá. Ó wá mi wá, kò wọ ṣòkòtò. Ṣẹ̀pẹ̀tẹ̀rì tí rọ́bà báńdì òbú ẹ bá já, e no concern me. Nítorí ìwọ ló wá mi wá tó wọ pa. Eh, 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 ó wá mi wá. I was watching your video before. I got notification, really. Ẹ ẹlẹ́nu, this is really beautiful. If you are not buying your fabrics from Lizzy Anjorin, you are missing. If you are not buying your fabrics from me, you are missing. That one fabric wey no dey common, wey no dey reach two, na only here, na only here, na only here. Abuké, mo mọ̀ pé o ti wọlé kanlẹ̀ ń bí. Abuké, ó máa gbádùn show wa lénìí. Ẹ bá mi pe manager. Abuké, ó máa gbádùn. Maybe a golden, no, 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 no. It depends, it depends, it depends, it depends. But this kind of color is very sharp. This color is very sharp. If you are doing gele, if you are doing gold, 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 depends on you. But me, I don use the blue before and it's massive. I don use blue on blue, very massive. Let me show you. You go don see am before. Ẹ bá mi rí share ká tó bẹ̀rẹ̀ lẹ́nu. You dey sell popcorn today go sweet. I go show una. Oh, aṣọ yẹn, aṣọ àná yẹn. Okay, let me show you another blue. Wá gbé blue yìí wá. Blue, wá gbé wá fún mi. Blue yìí. Ó ti pẹ́. Let me show you how I rock my own blue. Let me show you how I rock my blue. Mo ń bọ̀ o, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ bá mi rí iṣẹ́ ẹ̀jọ̀ nítorí Ọlọ́run. Ṣẹpẹtẹ, ah, abuké, abuké, orí mi wò lénìí, inú ẹ dùn. Gbogbo ẹ̀yin tí mo ti block, ẹ̀yin ìdókúdó nation, inú yá máa dùn níṣẹ́. Ẹyẹ wọlé kanlẹ̀ torí tèmi yìí máa le, tèmi yìí máa le. Let me show you how I rock my blue because it's very sharp. Shey you see? Shey you see how I rock it? Yes, it's very hot. Very hot. Wọn bí èèyàn. Shey you see? Ẹ àwọn ìdókúdó nation. Ee, wọn bí èèyàn. Wo ṣẹpẹtẹrì level ò tí tó gbélé yìí o. Ìwọ ò lè wọ, ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́. Ṣẹpẹtẹrì, ìwọ tó ò mọṣẹ́ ṣe. O ò tí lè wọrú aṣọ báyìí. Àbórí ò pé ni. Wàá wọrú aṣọ báyìí, kí ló fẹ́ fi kún? Bó ló ti fẹ́ rí gbogbo iṣẹ́ yìí? Ṣẹpẹtẹrì, bó ló ti fẹ́ rí gbogbo àwọn nǹkan yìí? O ò rí pọ́ọ̀sì yẹn ní ṣẹpẹtẹrì. Ìyá ẹ̀ ò tí lè wọrú gbogbo nǹkan báyìí. Bébìṣì ni ẹ́. Bébìṣì ni ẹ́. Bó ló ti fẹ́ wọrú gbogbo nǹkan báyìí? Má bínú. So me, I always love my to match for real. Ó máa hot gan ni, ó máa hot dànù. Ẹ yé ṣe ṣé ti yé? Èmi ò, if you come to my place to buy fabric, if you come to my place to buy fabric, people go know say you don change your fabric. Kí lorúkọ ẹ? Plug. Kí mo fẹ́ ṣe ń bìbà iná ń bọ̀.
Ń bọ̀. Ń bọ̀ o. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Àràbà ń bàbá, ẹni abálábà ní bàbá.
Kí yẹn máa lọ lábẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ó bá dé lórí
This one, like something like this, you can use gold, you can use gold, you can use baby pink, you can use any, you can use lemon, the pens, but something like this, bá mi gbà.
Ní gbogbo tẹ́ ẹ bá rà lọ́dọ̀ wọn, ẹ wá wo set àwọn.
Pépà yẹn wà lára kínní yẹn. Ọlọ́run ṣàánú mi. Mi ì dẹ̀ tú rí. Ó dẹ̀ ti pẹ́.
Bíi sóyòyò body butter cream, ojú tó pawó face cream, ojú tó
Àríkẹ́. Àrí wá, come, Terry, come give Àríkẹ́, go give Àríkẹ́.
Ó yàtọ̀ sáwọn tó kó kẹ́míkà pọ̀.
Ẹ wo kùpíọ̀ yìí.
Ọlọ́tọ̀ wọn dá Ní o làwọn tó lé wọn fi ń sáré àsápajúdé wọ́n bá tì ẹ̀yà lọ wọn kẹ́ra kí aṣọ aláràbarà tó fi dórí aṣọ òkè.
You see this one? Ẹrẹ́lẹ̀.
Tó fi ní gèlè lóríṣiríṣi, jewelry.
Ṣé ti rí?
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti Tolú, customer mi tó mọ̀.
Lóríṣiríṣi lọ́dọ̀ wọn.
You see this one too?
Italian luxury.
You see this coupure?
HKG lace. Èyíkéyìí aṣọ tẹ́ ẹ bá rà lọ́dọ̀ wọn, ọ̀fẹ́ ló máa rán fún yín.
Ṣẹ́rí.
Ọ̀dọ̀ wọn lẹ ti lè rí i.
Ṣé ti rí?
Ibi ni wọ́n wà, Lẹ́kì Àjà Palace wà ní Obas Mall.
Ṣé ti rí? Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ẹ jẹ́ kí n fi skin mi sí kẹ́ wò. Ṣẹ́rí? This one is more sexier, but this is more expensive. How much? Hold on. Ẹ jẹ́ kí n fi phone number mi lẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní phone number mi. Let me give you my phone number. Let me give you my phone number. I'm coming, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ fún yín ní phone number mi ká tó máa lọ.
Àràbà ń bàbá, ẹni abálábà ní bàbá.
Mo ń bọ̀ o.
Everyone wants to rise.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Now, with a portfolio of dollar investments selected and managed by experts, everyone can rise.
So sorry.
Dollar investments that help
Sis, ó yẹ join mi, màá gbàṣọ yẹn síta sí, ẹ máa wò ó. Ẹ join mi mà. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́. I want to pin my phone number.
Níjọ́ kan là ó jọ yín.
No.
Níjọ́ kan.
No, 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 no.
Àràbà ń bàbá, ẹni abálábà ní bàbá.
Wá, Àríkẹ́dà. A máa ní issue pẹ̀lú kínní. Pé ọlá fún mi pé kò jọ kó bá mi ṣe fóònù yìí. Ṣé yẹ kó bá mi send èyí tó jẹ́ kó máa replay yẹn? Jọ bá mi sọ fún ọlá.
Ibi tẹ́ ti lè rí àwọn original àwọn ẹ̀ṣọ́.
Ẹ bá mi reshare.
Tó ní quality confam ní gbogbo tẹ́ bá rà lọ́dọ̀ wọn.
Thank you.
Ẹ wá wo set àwọn clips tó ṣí gbogbo pàrọ̀pàrọ̀ ara dà.
Ẹ má bínú, I'm trying to pin my account, my phone number and my account details. Ẹ má bínú, I'm trying to pin my
Body oil, ó pọ́ndélé body oil, àtùpà pálọ̀ body oil. Gbogbo eléyìí lẹ máa lò táwọn yìí máa jáde sẹ̀dùnmẹ̀lẹ̀ jọ̀jọ̀.
So that's my account number.
Kẹ́míkà pọ̀ tí ń jóni lára wàìwàì. Ọlọ́tọ̀ wọn dájú.
Ṣẹpẹtẹ́rì, mo mọ̀ pé ó máa tó dé o.
Sáré àsápajúdé wọ́n bá tì ẹ̀yà lọ wọn kẹ́ra cream, aṣọ aláràbarà tó fi dórí aṣọ òkè ní tọkùnrin tó obìnrin, gèlè lóríṣiríṣi, jewelry, confam bags àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá wo àwọn gold àti silver lóríṣiríṣi lọ́dọ̀ wọn. Àrà tuntun ní Swiss lace, Italian luxury lace, all lace, HKG lace. Èyíkéyìí aṣọ tẹ́ ẹ bá rà lọ́dọ̀ wọn, ọ̀fẹ́ ló máa rán fún yín. Ọ̀dọ̀ wọn lẹ́tí rí.
Thank you.
Ó sọ́pẹ̀ ibi ni wọ́n wà, Lẹ́kì Àjà Fabrics Palace wà ní Obas Mall number Òkun Àjà bus stop, off Abraham Adesanya bus stop.
Mo ti pin ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So, ó kù Facebook.
Àjà Ẹ̀pẹ́ Expressway, Lagos, Nigeria. Telephone 07064656768 tàbí 0913253 88.
Ó kù Facebook.
Lẹ́kì Àjà Fabrics Palace, ibùdó ìsaralóge tó ń tẹ̀wà tó dúró re.
Mo ti wà ní Facebook wa.
Mo máa pin ẹ̀ kíní sìn. Mo ń bọ̀. Ok, phone number nìyẹn bẹ́ẹ̀ yẹn. Anything tẹ́ bá need, ẹ ṣáà pè mí. Tá bá ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀ lórí Ṣẹpẹtẹrì, anything tẹ́ bá ti fẹ́ yẹn, pè mí. Irú ìgò tẹ́ bá fẹ́ ká fi ṣẹ̀ lórí ẹ̀. Good. Is this your glasses? Ah, wrong kìíní ni mo lọ pín ni o. Oh God. Ẹ má dárúkọ àwọn nọ́mbà orúkọ wọn yẹn mọ́. Ṣóyé? Ẹ mọ nǹkan tá a máa lò ó sìn. Èyí tá a máa fi lo kí lorúkọ ẹ̀? Èyí tá a máa fi lo ẹ jẹ́ ẹ kí lorúkọ ẹ ti wà òkè. Àgbésùnsùn lẹ́lẹ́. Àgbésùnsùn lẹ́lẹ́. Ìpápá tí ẹ pọn sùn nẹ́nẹ́. Orúkọ yẹn ta ẹ́ lára. Wèrè wèrè wèrè. Ṣẹpẹtẹ pọ̀n, ó dùn ẹ́ àbí? Hello, ó jó ẹ. Hello, ó yá, mo ti wọlé padà. Ó dùn. 247 promo, 247 promo, 247 gbàgbàgbà. Ó dùn ẹ́, ìyá ẹ, ìyá ẹ o. Ṣẹpẹtẹ pọ̀n, ìyá ẹ, ìyá ẹ o. Hello. Èmi ló lọ ń fún lọ́wọ́. Dúró, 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 dúró. Mo ń gbọ́, kí ló sọ? Níbo ni wọ́n wà? Oh shit. Ẹ a máa prepare lẹ́ni, a máa prepare lẹ́ni, má worry, ó ti yé mi, má worry, a máa prepare, má worry. Ṣẹpẹtẹ pọ̀n, ìwọ, èmi ń ṣe show, òun flag show mi. Wàhálà ìkó gbé gbogbo péjì mi wálẹ̀, wọ́n máa tún fi build péjì mi. Mo mí ní ẹni, mo wàláì, mo mí ní ẹni. Ah. Mo mí ní ẹni, mo mí ní ẹni. Òrókó súfè, mo mí ní ẹni. Ṣẹ́pẹ̀ yẹn ń tẹ́ ẹ lára. Ṣoṣà láìkì pápátí ẹkùn o láìkì yẹn. Àgbésùn jẹgẹjẹgẹ nǹkan, ṣé o láìkì àgbésùn jẹgẹjẹgẹ? Òbò kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣeé rí píà nǹkan, ṣé o láìkì yẹn náà? Èmi lèmi ń ṣe ṣó. Ìwọ orípọ̀mọkọ́mọ ni ẹ́ nílé ayé ẹ. Tó bá rẹ́ni tó ń tajà, wàá jẹ́ kán tajà wọn in peace. So lọ́rọ̀ kan ṣá lè ní o ò fẹ́ ká ṣe bísínẹ́sì wa, àbí àwọn tèmi tó ń raṣọ tí mo ṣe á ń dẹ̀rìn pa wọ́n, àbí ńgbà tí client ẹnu ìṣó tí wọ́n ń do gbà gbò gbà gbò 247 gbà igi gbà, wọ́n mú bàbá oníbàbà, wọ́n fọ títí kò sómi ń bọ́dì wọn mọ́. Mo ń bọ̀ wá bẹ́ẹ̀. Ṣé nítorí mo ní wípé mo fẹ́ pin àkáǹtì, ara ti ń ta ẹ́? Ó ṣe ọmọ tó dáa. Òbó kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣe rìpí ẹ̀. Ó kì í ṣe ọmọ tó dáa, ọmọ burúkú ni ẹ́. Tó bá yé ẹ, wà lọ wá ṣẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó máa kọ́ ẹ. Ó ní wá ṣẹ̀ṣẹ̀ kẹ̀, wá wá ṣẹ̀ṣẹ̀.
Orígbórí ò pé èmi wà lórí ìdúró, mò ń ṣiṣẹ́ àbí? Kò sáyé rally mọ́ lẹ́kọ̀ọ́, kò sáyé rally mọ́ lẹ́kọ̀ọ́ yìí, kò sáyé rally mọ́. Olè olórí gbígbẹ, olè ọmọ, wàá lọ wáṣẹ́ ṣe by force by fire, wàá wáṣẹ́ ṣe. Èmi mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀, mo promise màmá ẹ̀ ni, mo promise mọ́mí ẹ̀ ni o pé wàá lọ wá iṣẹ́ ṣe. Abẹ́ẹ̀rí kàtìkàtì ṣá, mo dẹ̀ ń ṣe show, kí n dẹ̀ pin account sí Facebook. Òbó kẹ̀kẹ́ bàjẹ́, kò ṣe repair, ó dẹ̀ gbé show mi lọ, ó dẹ̀ report. Má ṣe abuké, ṣe mọ̀ pé ìwọ ní rádaràda ẹ kún ọwọ́ ẹ.